Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ń lọ nípa gbajúgbajà olórin Islam ni Ahmad Aláwìyé, tí gbogbo wa mọ̀ sí olórin Islam, àti aya rẹ̀ Alhaja Rukayat Bashirimi. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn kan ò mọ̀ tẹ́lẹ̀, nígbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti mọ̀. Àwọn kan ò mọ̀ wípé Ahmad Aláwìyé yìí ó ti ní ìyàwó kan tẹ́lẹ̀ tó sì ti bímọ kó tó di pé wá fẹ́ Alhaja Rukayat Bashirimi. Ẹlòmíì rò wípé bó ṣe máa ń rí wọn lórí fídíò tọ́jọ́ máa ń jọ ń kọrin nígbà tí wọ́n sílé, àwọn méjèèjì náà ni ọlá ti dé, owó ti dé, wọ́n jọ ń ṣe yọ̀tọ̀ mi, àwọn méjèèjì náà làwọn èèyàn máa ń rí. Ẹlòmíì rò wípé ọkọ kan ìyàwó kan, ẹlòmíì àti ẹ̀ tí máa wò pé àwọn fọlá wọn tọrọ o, ẹ rí nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin kan wọ́n máa kó ìyàwó jọ. Ẹ rí tí Ahmad Aláwìyé máa tan ẹ̀ jẹ́ ń bẹ̀. Wàláì, mo fọlọ́n búra, obìnrin kan ò tọkùnrin kan. Mo ti sọ̀rọ̀ yìí rí, ṣùgbọ́n àwọn kan ò fiyèsí. Ṣe rí ọkùnrin tó bá lọ́lá, tó lówó, tó lárísìkì, tó wà òkè, tó tún wá jẹ́ mùsùlùmí, á gbìyànjú àti fẹ́ ju ìyàwó kan lọ o, àfi tí nǹkan kan bá wà ń bẹ̀. Mo ti ẹ jẹ́ kí n kọ́kọ́ yànnàná ọ̀rọ̀ kan tí mo ti sọ rí. Mo sọ pé ìran ọkùnrin mẹ́ta tó ti marry ìní òtún ní girlfriend tàbí kó fẹ́ ṣèyàwó, ó fẹ́ níyàwó kejì. Ẹ jẹ́ àti ẹ̀ sì fi ọ̀rọ̀ ìyàwó kejì lẹ̀, torí pé ẹ̀sìn mùsùlùmí ó fààyè gbà púpọ̀ púpọ̀. Ẹni tó níyàwó ńlé, ìran mẹ́ta ni òtún ní girlfriend ń gbòòrò, even lẹ́yìn tó ti marry. Alákọ̀ọ́kọ́, ẹni tí ò lówó lọ́wọ́ rárá, nítorí pé àtijẹ àti mu ó há gádígádí fún ṣé mọ̀ wípé aṣọ káká ò ní gbọ̀fẹ́, kò ní fẹ́ ní girlfriend, á gentle pẹ̀lú ìyàwó ilé ẹ̀ ní. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ó wà so religious, ó lè jẹ́ Muslim, ó lè jẹ́ Christian, kò ní ní girlfriend, ìyàwó ilé ẹ̀ nìkan ló máa wà pẹ̀lú, torí pé ó mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ni tóun bá ṣe bẹ́ẹ̀. Ẹnì kẹta ni ẹni tó sick sexually. Ẹni tó sick sexually, ẹ má jẹ́ kí n tún yẹn jù bẹ́ẹ̀ lọ, yóò ti yé yín. Kò ní fẹ́ kóbìnrin míì kó róhun, because àwọn kan ń bẹ tẹ́ pé tán bá ní ìbálòpọ̀ lẹ́ẹ̀kan báyìí, ó tún dẹ̀yìn ọ̀sẹ̀ míì kó tó di pé wọ́n tún lálàáfíà, kó tó di pé wọ́n ní irú yẹn. Ó máa gentle, ó máa wà faithful pẹ̀lú ìyàwó ẹ̀ ni. Ṣe rí ẹni ọkùnrin tí ò bá ti belong sí àwọn category mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó máa ní girlfriend even tó bá ti níyàwó. Tó bá jẹ́ pé ó ní capacity láti fẹ́ ìyàwó kejì, á fẹ́. So Ahmad Aláwìyé kò ti ẹ̀kọ́ lákọ̀ọ́kọ́ tí ò dẹ̀ ní í ṣègbèyìn láyé fún àbàdà títí ayé àfi parẹ́. Ẹ mọ̀ wípé ó máa ń dunni jura wọn lọ. Gbogbo àwọn obìnrin tí ẹ̀ ń rí yìí, kò sẹ́ni tó máa gbéyàwó lé tí ò ní dùn ún. Obìnrin tí Ahmad Aláwìyé kọ́kọ́ fẹ́, nígbà tí Alhaja Rukayat Bashirimi tí ó wọlé gẹ́gẹ́ bí ìyàwó Ahmad Aláwìyé, kì í ṣe pé yẹn náà rẹ́rìn bẹ́yẹn náà, ó dùn ún do àrílì mọ relationship bóyá marriage tàwọn àtẹniyẹn bí ó sì wà pa àbí pé bákan, ìyẹn gan kọ́ la nílò. Ṣùgbọ́n tá a lè establish, tá a lè fìdí ẹ̀ múlẹ̀ ní pé Rukayat Bashirimi ó bóbìnrin kan lé nígbà tó fẹ́ Ahmad Aláwìyé. Ahmad Aláwìyé ó wá fẹ́ obìnrin míì sìn at 53 going to 54. Kò dàgbà jù, bẹ́ẹ̀ náà ni ò kéré jù. Muslim ni, ẹ̀sìn gbà láàyè láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ wùrùnwùrùn tá a wá ń gbọ́, àwọn kan wọ́n pàtẹ́wọ́ fún Rukayat Bashirimi pé ọkùnrin, obìnrin tó ń dúró tọkùnrin ni, ṣé yẹ kọ́kọ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀, kó dá wọ́n káàánú ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn kan náà wọ́n ń ṣe yegede ẹ̀ pé pàṣán tá a fi nà ìyáálé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi nà ìyàwó báyìí. Even ẹni bá jẹ́ ìyàwó kẹta, tí wọ́n bá fẹ́ ìyàwó kẹrin lé, ó máa dùn ún. Bára obìnrin ṣe rí nìyẹn, bọ́lá ṣe wáyà àwọn obìnrin nìyẹn. Kò yẹ kí wọ́n really blame Aláwìyé, torí pé àwọn kan ń sọ pé à nígbà tí wọ́n ti là tán, ti lu tán, tóbìnrin yẹn ti bá jìyà, torí pé ìgbà kan ń bẹ tí àwọn èèyàn tí wọ́n kẹ̀yìn sí Ahmad Aláwìyé, àwọn family ẹ̀ kẹ̀yìn sí Alhaja Rukayat Bashirimi nìkan ló dúró tì ó, mú rìn, ó mú jáde, ó ṣàdúrà fún gbogbo nǹkan ti dáa, owó àtọ́lá ti dé. Ṣé ìsìn ló wá yẹ kó wá fẹ́yàwó? Ìgbà wo gan ló yẹ kéèyàn fẹ́yàwó kejì tí wọ́n bá fẹ́ fẹ́? Ṣé nígbà téèyàn ń jìyà ni àbí gbà ní téèyàn rọ́wọ́ mú lọ ẹnu? Ẹni tí ò ní change lápò, tí ò rówó jẹun tààrà, kó tó bẹ́ẹ̀, kò lè sọ pé òun fẹ́ fẹ́yàwó. Ṣùgbọ́n àwọn kan tún sọ̀rọ̀ kan, wọ́n ní irú obìnrin tí Ahmad Aláwìyé lọ fẹ́ yẹn, ẹni tó náà tó ti là, tó ti lu, tó wà òkè, tó tiẹ̀ ti bímọ bíi méjì, bíi mẹ́ta pàápàá, ṣé wàá yẹ kó jẹ́ pé irú ẹ̀ ló lọ fẹ́? Wẹ́ ẹnìkan náà ló máa fẹ́rù àwọn yẹn náà. Olówó ló dẹ̀ máa ń ṣọ̀rẹ́ olówó, àwọn mẹ̀kúnnù máa ń ṣọ̀rẹ́ ara wọn ni o. Ẹ má jẹ́ ká gbàgbé yẹn náà o. Kò ní í lọ fẹ́ calibre ẹni tí ò tó. Ahmad Aláwìyé ò ní lọ fẹ́ ẹni tí ó kéré sí financially báyẹn náà. Tó bá tiẹ̀ máa fẹ́ ní tó kéré sí, kò ní wà so obvious, torí pé ó ti wà lókè already, kò ní fẹ́ mú èèyàn kan láti lẹ̀, torí pé Áfíríkà tá a jẹ́ ni o. Ordinarily, n tó dáa jù ni pé kéèyàn mú ọmọ irú bó ṣe lówó yẹn, Kó rọ́mọ kékeré kan tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, tó fine, tó ṣe dáadáa gan, tó kàwé, tó neat. Àwọn ọmọ kan wà tó yẹ pé wọ́n fine, wọ́n kàwé, wọ́n neat, wọ́n jẹ́ Muslim, tó yẹ pé tó bá máa fọ́ kàn wọ́n báyìí, but wọ́n fi bẹ́ẹ̀ lówó, Ọlọ́run kàn fún lẹ́wà ni, ó dẹ̀ kàwé, tó sì jẹ́ pé éèjì ò dàgbà jù. Irú yẹn gan ló yẹ kó lọ mú. Ṣùgbọ́n nígbà míì, ọkùnrin àìjókòó jẹ́wọ́ kì í jẹ́ ká mọ ohun tí ó yẹ wá ńgbà míì. Ẹ má gbàgbé, mo ti sọ lẹ́ẹ̀kan yìí pé àwọn obìnrin tó lówó, tó wà òkè, tán ti bímọ, tán ti ń dàgbà yẹn náà, tán lọ́kọ, ẹnìkan náà ló máa fẹ́ wọn. Àwọn yẹn ò ní gbà fún ẹni tí ó kù díẹ̀ káàtó, wọn ò ní gbà láti fẹ́ni tó ń struggle lọ́kùnrin. So olówó ẹgbẹ́ tiwọn náà làwọn yẹn náà máa fẹ́ bá role. Àti pé ní tó máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni pé àwọn obìnrin olówó yẹn, wọ́n lè máa gba owó ńláńlá, gba gift ńláńlá lọ́wọ́ wọn, tó dẹ̀ ń promise wọn nífẹ̀ẹ́, torí pé ọkùnrin, ẹnu wa dùn púpọ̀, ẹ̀tàn ó ń bẹ lẹ́nu wa, wàá máa gbọ́ máa fẹ́ ni. Ìyẹn náà lè bá débi pé, ah, kó tó di pé mo fún 10 million tó béèrè yìí, o gbọ́dọ̀ ṣe léyìí o, ah, mo gbọ́dọ̀ rí green light kó fẹ́ fẹ́ mi. Ìyẹn á dẹ̀ wọ̀, ok, no problem, bóyá já lọ orí àwọn parent ẹ, já lọ. So tí ó bá lóun ò fẹ́ mọ́, ìsọlẹ́nu ló máa dà. Mo dẹ̀ tiẹ̀ ti gbọ́n níbì kan rí lórí social media tí àwọn kan náà sọ pé Ahmad Aláwìyé ti fẹ́ fẹ́ lady kan náà láti UK, tán ti tẹ IV, tán ti máṣọ, but n tó wá ṣẹlẹ̀ tán fi fẹ́ra wọn mọ́, Ọlọ́run nìkan ló mọ̀. Bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn. Kádàrá Ọlọ́run ti dúró lórí everybody. Alájà Rukayat Bashiri mi ò ní bínú náà ni. Bó ṣe máa ń rí nìyẹn o. Kò sọ́kùnrin tí ò lè fẹ́yàwó kejì, kò sí sí, kò tí sí, níwọ̀n ìgbà tó bá ti ń rówó jẹun, níwọ̀n ìgbà tó bá ti jẹ́ pé comfort ń bẹ lára ẹ̀. Ṣé kọkùnrin wa máa jìyà lẹ́fẹ̀ẹ́ ní? Ẹ̀yin obìnrin, ẹ̀yin náà ní like ayé ìdọ̀tí, ayé tí ò sówó ń bẹ, ẹ̀ ní like ẹ̀, torí pé tẹ́lòmíì tán máa ní à inú kọ́kọ́ ẹ kó fẹ́yàwó lé ẹ, kẹ́ ẹ máa wà nínú ọlá ńlá, kẹ́ ẹ máa ṣe gbẹdẹmukẹ, àbí kẹ́ ẹ máa jìyà kó má ṣe fẹ́yàwó lé ẹ. Tó o bá lọ mú kẹ́ ẹ máa jìyà kó má fẹ́yàwó lé ẹ, problem ló ń bá ẹjà yẹn. Àìlágbóyè ni, àìlágbóyè ni, because ọkùnrin mi ń bẹ tó yẹ pé pẹ̀lú pé ó ń jìyà náà, kò tún ní wà responsible nílé, á tún máa ṣe wọ́nrùn wọ́nrán, á máa ṣe wọ́nrùn wọ́nrán. Ìyàwó ni ò ní fẹ́, but wọ́nrùn wọ́nrán ní gbòòrò á pọ̀, you see. So ẹ jẹ́ ká yọ̀ǹda Ahmad Aláwìyé. Ẹ má ṣe jẹ́ ká bù, ẹ má ṣe jẹ́ kí a ṣe yegede Rukayat Bashiri mi náà. Ẹ jẹ́ ká máa ṣàdúrà fún wọn ni, kí ilé ọlá wọn kó túbọ̀ máa dùn sí, kó má ṣe dahoro. Gbogbo ẹ̀yin obìnrin orí social media, wàhálà yín pọ̀ jù o, wàhálà yín ti pọ̀ jù, wàhálà yín pọ̀. Àti ẹ̀ mọ eléyìí tẹ́ ń ṣe gan. Àwọn kan ẹ dá méjì ni, ńṣe náà dá méjì. Àwọn kan wọ́n ń side Aláwìyé, àwọn kan wọ́n ń side Hájì Rukayat Bashiri mi. Ẹ ní láti ẹ ti kálukú wọn mature, wọn mọ nǹkan fẹ́. Ẹni tó lọ fẹ́yàwó lé ìyàwó ẹ̀, òun ló mọ ohun tó rí. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ oríṣiríṣi, àwọn tó lówó ló ń bá tò, àwọn tí ó jẹ́ pé wọ́n máa fún ní nǹkan, olè olójú kòkòrò ní kí n tìyín, kí n tìyín. Kò sẹ́ni tó máa yẹ ìwà ẹ̀wò àbí ṣìdí ẹ̀wò táwọn ní gbọ́ fúkẹ́ òórùn bẹ́ẹ̀. Ó ṣe rí nìyẹn. Ẹ ní láti bẹ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n tí mo mọ̀ ni pé kò sí ọkùnrin kan, pàápàá tó bá ti jẹ́ mùsùlùmí, tí ò lẹ́tọ̀ọ́ àti fẹ́ ju ìyàwó kan lọ. Ẹnìkan sọ̀rọ̀ kan tí mo rí lórí social media tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ tí mo sọ yìí. Ó ní kíní kan bíyà bàbá yóò àbí kíní kan yóò ló pé à Ọlọ́run ló ní kí máa yẹn kó fẹ́ ìyàwó kan, bí ọmọ wọn ṣe wà ní abroad, ó wá mú àtìyá àti bàbá. Ẹni yẹn wọ́n sọ pé tó bá jẹ́ pé ìyàwó méjì ni, ṣé bàbá yóò àbí nǹkan ló fẹ́ ni, kò ní í mú ọkùnrin lọ, ìyá wọn nìkan ló máa mú lọ. No, ìyẹn ò ní nǹkan kan ṣe. Ìyẹn wá fẹ́ máa sọ ní sọ pé ọkùnrin tó bá fẹ́ ju ìyàwó kan lọ, ọjọ́ alẹ́ ara rí. No, kò ní nǹkan kan ṣe o, kò ní nǹkan kan ṣe rárá. Ẹ ti ń gbé gbági. Ẹlòmíì tó fẹ́ ìyàwó kan, ìyàwó yẹn kan náà ń dojúkọ tó máa face ẹ̀ negatively, tí ò ní jámọ́ nǹkan kan, tó yẹ pé ọkùnrin yẹn gan ò ní padà gbádùn obìnrin yẹn. Ẹ tí ì rí àwọn ọmọ tó jẹ́ pé nígbà tí wọ́n á mú ìyá wọn, wọ́n fi bàbá lẹ̀. Ìyẹn gan ló pọ̀ jù. Kí ló ń sọ fún mi? Àìmọye àwọn tó wà l'abroad tó yẹ pé nígbà tí wọ́n fẹ́ mú wọn, ò lè mú bàbá lọ. Even tán bá ní kí bàbá mi ká lọ, á lóun ò lọ, torí pé ó lè jẹ́ pé ọmọ obìnrin ni, ó lè jẹ́ pé ọmọ ọkùnrin. Ṣé ó máa lọ máa jókòó sọ́dọ̀ daughter in law ẹ̀ àbí son in law ẹ̀ ni? Ọkùnrin míì lójútì púpọ̀ púpọ̀. Kò sí bó ṣe lè dàgbà tó, kò sí bó ṣe lè má ní owó tó, kò ní lọ, kò ní lọ o. Àbọ̀n fẹ́ lọ rent ilé míì fún ọ ní abroad, ní UK, ní Canada ni. Wọ́n ti dàgbà náà, wọ́n láti mójútó wọn. But ìyá ó lè lọ sílé ọmọ yẹn ọkùnrin, ìyá ó lè lọ sílé ọmọ yẹn obìnrin. Kò ń ṣe gbogbo ọkùnrin ló lè lọ rú ẹ̀ náà. Àti pé ṣé wàá dìgbà tí èèyàn bá lọ sí abroad kó tó di pé jayé ni? Kò dìgbà tí èèyàn bá dá abroad kó tó di pé jayé. Nínú òtútù lọ́hùn tó yẹ pé kò bá àwọn àgbàlagbà míì lára mu. Ẹlòmíì àtún máa sọ á ní ẹ gbìyànjú ẹran kan náà family lọ sí abroad. Wẹ́ ìlú wa dà bó ṣe dání, but tí èèyàn bá níṣẹ́ gidi lọ́wọ́ náà, ó lọ abroad, kò lọ abroad, ìyẹn máa jayé. Kò dìgbà tí èèyàn bá jẹ gbogbo ayé kó tó di pé Ẹ̀mí èèyàn balẹ̀, àtọkàn èèyàn balẹ̀. No, bí wọn bá ti ń ríṣẹ́ ṣe tó dẹ̀ ń wọlé, bí wọn bá rí ilé kọ́ tó ra mọ́tò, bá a ṣe ń sọ Nàìjíríà yìí náà, ẹlòmíì wà tẹ́ pé ó ní mọ́tò méjì, ó ní mẹ́ta, ilé ara ẹ̀ ló ń gbé, ó tún ti kọ́ míì tó fi rent. Èyí tó fẹ́ fẹ́ jẹ ló máa jẹ. Tó bá wọnú account ẹ̀, ó sì ń rí bíi 6 to 10 million. So kí ló ń wá kiri? So tó bá dúró sí Nàìjíríà náà, all well and good. Bàbá mi wà tó yẹ pé ó ti ṣiṣẹ́, ó ti retire, owó dẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ tún ní ọ̀pọ̀lọpọ̀ ilé tó fi rent. Ó ní àwọn ilé tí student ní student environment tó jẹ́ pé wọ́n ń sanwó fún. Ẹlòmíì ṣì ń gbà tó over ₦3 million lóṣooṣù pẹ̀lú ilé tó fi rent káàkiri nígbà tó ti ṣiṣẹ́ lọ́dọ̀ lásìkò tó wà ní Ṣàngó Òde. Even kíyàwó ẹ̀ sọ pé òun ò bá ní nǹkan kan pọ̀ mọ́, kíyàwó ẹ̀ kó lọ sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀ l'abroad, bàbá sì máa máa ṣe fàájì. Tó bá tiẹ̀ fẹ́ fẹ́yàwó mi gbà yẹn gan, kó gún sàn ni. So ẹ lè fi yẹn judge pé ẹbí wọn bá fẹ́ ju ìyàwó kan lọ, ọjọ́ alẹ́ mi lẹ́sẹ̀. Tí wọn bá fẹ́ ìyàwó kan, ìyàwó kan yẹn lè dúró tì, kó dúró tọkùnrin lọ́jọ́ alẹ́. Bí wọn bá fẹ́ ìyàwó méjì, Ọlọ́run lè kádàrà kó jẹ́ pé ìyàwó kékeré gan ló máa padà dúró tì máa yẹn lọ́jọ́ alẹ́. Kádàrà kálukú ẹ̀ lè mọ̀ àti ìjọ dàgbà. Ó dìgbà tá a bá dàgbà ká tó rí bí ọjọ́ alẹ́ kálukú ṣe fẹ́ rí. Ta ló sọ fún yín pé obìnrin gan máa dọjú alẹ́? Àìmọye ìmíì gan ṣẹlẹ̀ tó yẹ pé ọkùnrin gan ló tún máa padà wá tọ́jú ìyàwó ẹ̀ lọ́jọ́ alẹ́. Ìyàwó tó yẹ pé kò tí ì lé, kò tí ì ju 50 kìíní kan lọ, tí orúnkún ti bẹ̀rẹ̀ sí ní yọ lẹ́nu, tí ó lè rìn dáadáa, tí ọlọ́dẹ tí bàbá dẹ̀ wà á jáì dáadáa, òun náà ló tún máa ṣe tọ́jú ìyàwó ẹ̀ lọ́jọ́ alẹ́. Ó dìgbà tọ́lọ́ máa gun àwọn méjèèjì lẹ́mìí kó tó di pé ẹmọ ẹni tó fẹ́ tọ́jú ẹnìkan lọ́jọ́ alẹ́. Ṣùgbọ́n tí ìyàwó kékeré bá ń bẹ, tọ́lọ́ bá dẹ̀ fún ní, tó bá ní human feelings, tó dẹ̀ ní ẹ̀mí Ọlọ́run àti sùúrù àti ìwà ọmọlúwàbí lára, kò sí tó bá àdín bẹ́ẹ̀. Kódà ó lè jẹ́ òun ló máa tọ́jú ìyáálé àtọkọ wọn lọ́jọ́ alẹ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọmọ wọn máa lọ sílé wọn, wọn máa fọkọ, wọn máa fẹ́yàwó, wọn ò ní gbélé parent wọn, wọn kàn máa wá weekend náà ni. So fún pé ẹ̀ ń yọ̀ṣù tètè sí Ahmad Aláwìyé, ẹ jẹ́ ká stop ṣe bẹ́ẹ̀. N tó wù ú ló ṣe, ìgbàláàyè sì wà fún láti fẹ́ ju ìyàwó kan lọ. Mùsùlùmí ni, ìgbàláàyè wà fún gbogbo mùsùlùmí láti fẹ́ ìyàwó mẹ́rin tó bá ti lè ṣe déédéé. Ẹ wá jẹ́ àfi déédéé lẹ̀, ìyẹn ń bẹ láàrin òun àtọlọ́run. Ọlọ́run gan mọ̀ pé a lè jọ ṣe déédéé, ṣùgbọ́n ká gbìyànjú láti ṣe déédéé ni. Torí pé àwọn obìnrin yẹn náà ò ṣe déédéé. Ṣé obìnrin náà wá ṣe déédéé? Ṣé obìnrin náà wá right ní gbogbo gbogbo ọ̀nà? Ṣé ń tọ́lọ́ ń pa obìnrin láṣẹ kó máa ṣe fọ́kọ ẹ̀, ṣé òun náà ni gbogbo obìnrin ń ṣe fọ́kọ? Tó ń kọ̀nà ń obìnrin tó máa máa disrespect ọkọ ẹ̀, tó máa máa gbọ́kọ ẹ̀ lẹ́nu. Obìnrin míì gan ó ti fi style yàn lè rí tọ́kùn yóò mọ̀dé ni, ó ti ṣojú, ó ti ṣojú fúrú. Ẹlòmíì ó ti fi ohun ẹ̀hàn rí, ẹlòmíì ó ti ṣe camera down rí pẹ̀lú máa nǹkan tó pàdé l'abroad tọ́kùn òde ẹ̀mọ́ tí máa yẹn dẹ̀ send 500,000 sí, tó ṣojú fúrú. Ṣọlọ́run ò ní bí léèrè? Ẹlòmíì pàṣán tí Ọlọ́run fẹ́ fi nà ìní pé kọ́kọ́ ẹ̀ fẹ́yàwó kó lè feel nǹkan kankan tó ti ṣe sí kọ̀rọ̀, torí páyé orí ẹ mọ̀ sálẹ̀ ọ̀rọ̀ ẹlòmíì náà. So ẹ má judge, ẹ̀yin èèyàn, ẹ má judge. Níwọ̀n ìgbà tí ò bá ti fi ìyà jẹ ìyàwó ẹ̀, ẹ má wàá rí i pé torí pé ó fẹ́yàwó ó ti ń fìyà jẹ ìyàwó, torí pé ó fẹ́yàwó lé Alhaja Bashirimi ó ti ń fìyà jẹ. Rárá o. Kéèyàn fẹ́ ìyàwó lé obìnrin kọ́ léèyàn ń fìyà jẹ obìnrin o. Ó kàn jẹ́ pé ẹran ara àtẹ̀jẹ́ ara obìnrin tí wọ́n fẹ́yàwó lé ìní ò máa ń gbà á wọlé dáadáa. Bó ṣe rí nìyẹn o, bó ṣe rí òun nìyẹn. So ẹ jẹ́ ká fún wọn lẹ̀ kán máa ṣe fàájì wọn. Èmi gbàdúrà fún wọn o, ilé wọn ò ní dàrú o, ọlá wọn á máa pọ̀ sí ni o. Ẹlẹ́mẹ̀ẹ́ kú kalẹ̀.